Facebook, ìtàkùn ìbánidọ́rẹ̀ẹ́, ẹ̀yin ẹ̀ máa tẹ̀ Rave 91.7 FM, kẹ́ ẹ follow wa, kẹ́ ẹ wá máa pín kí gbogbo àwọn tó jẹ́ honourable tí wọ́n sì ń tòsí kán lè mọ nǹkan tí à ń gbé yẹ̀wò, káwọn náà lè kópa, kí wọ́n lè dá sí ọ̀rọ̀ tó bá ń lé téńté bí ẹran orí rẹ̀ sí inú ìjókòó lé ìgbìmọ̀ àjọrò. Àwọn ọ̀rọ̀ tó ń ṣúyọ lójú ọpọ́n ètò òṣèlú, lójú ọpọ́n ọrọ̀ ajé, iṣẹ́ ọ̀gbìn, ètò ìlera, ètò ẹ̀kọ́, ohun amáyédẹrùn àti gbogbo àwọn ẹ̀ka yòókù tí yóò jẹ́ kí àfàyàfà Nàìjíríà kó wọ́ kúrò níbi tàná, kí pèrègùn ìpínlẹ̀ tá a wà yìí àbí ìpínlẹ̀ yòówù tẹ́ ẹ bá wà kó lè pa aṣọ tì sídà láì tí ọwọ́ òṣèlú, ọwọ́ ẹlẹ́yàmẹ̀yà, ọwọ́ ẹlẹ́sìn jẹ̀sìn tàbí ojúṣàájú bọ́ àwọn ọ̀rọ̀ tó bá ń lé góńgó nínú ìjókòó lé ìgbìmọ̀ àjọrò. Mo kí gbogbo ẹ̀yin honourable, akúgbà díẹ̀ tá a ti gbóhùn ara wa. Àdúpẹ́ gbogbo ẹ̀yin honourable tẹ́ ẹ béèrè mí ń gbà tá a sì lẹ́yìn tẹ́ ẹ sì gbàgbé. Àdúpẹ́ o, ẹ ṣé gan ni, Ọlọ́run ní gbàgbé gbogbo wa. Kí wọ́n máa dúpẹ́ lọ́wọ́ gbákejì abẹnugan ilé ìgbìmọ̀ àjọrò, Honourable Fẹ́mi Balógun tó dilé mú ó Fẹ́mi Ajíbóyè Balógun sport, tàbá pè ní Balógun náà, Fẹ́mi Ajíbóyè honourable wànú tó bá wà dílé mú. Mo dúpẹ́ o, àjọṣe wo ní bàjẹ́. Àdúpẹ́ pé wọ́n jí ọ̀pá alẹ́ gbé sá lọ́ngbà tí abẹnugan ò sí ń lé, kò sì sí pé aláǹyọ àga síra wa nù jókòó lé ìgbìmọ̀ àjọrò. Àdúpẹ́ lọ́wọ́ ọba dániwáyé. Mo kí gbogbo ẹ̀yin honourable wa nù jókòó lé ìgbìmọ̀ àjọrò lónìí tí í ṣe ọjọ́ 22 oṣù kẹjọ ọdún 2023. Akínyìn o, èmi tí mo jẹ́ abẹnugan fún ìjókòó lé ìgbìmọ̀ àjọrò tí mo ń sọ̀kalẹ̀ látòrí ewé lọ́jọ́ tòní ní Right Honourable Adéyẹmí Ọlábọ̀dé. Ẹ̀yin honourable tá a ti jọ mọ́ ń ṣe tẹ́lẹ̀ tí mo àwọn òfin àti mo àwọn ìlànà tó wà nù ìjókòó lé, torí wọ́n ní omi làákọ́ tí a tó tẹyan rìn, ìlú tí ò bá sì sófin ẹ̀ṣẹ̀ ò sí ń bẹ̀. Ẹni a bá ń pè ní honourable, ẹni àpọ́nlé, ẹni àyẹ́sí, ẹni yìí ni. Irú èèyàn báwọn ò gbọ́dọ̀ máa sọ̀rọ̀ àbùkù, ọ̀rọ̀ tó lè dá hòhòhò sílẹ̀, tó lè lọ́rùn iwájú pọ̀ mọ́ tìpàkọ́ tàbí dá hòhòhò sílẹ̀ láàrin ìlú. Gbogbo wa pátá la jẹ́ honourable, a sì lè gbé mọ̀ràn, gbé wòye, gbé èrò tiwa kalẹ̀ nínú ìjókòó lé ìgbìmọ̀ àjọrò. Ohun tá a gbé yẹ̀wò nínú ìjókòó lé tó kọjá, ìyẹn ní ọjọ́bọ̀ ọ̀sẹ̀ tó kọjá, òun náà níbi ìkìlọ̀ ṣe jáde nípa pé ìpínlẹ̀ Ọ̀ṣun wà lára àwọn ìpínlẹ̀ tí ewu ti ń bẹ lóko lóńgẹ́ nípa ìṣẹ̀lẹ̀ omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tí wọ́n ní yóò ṣe ọṣẹ́ láwọn ìpínlẹ̀ kan ní orílẹ̀-èdè yìí, tí wọ́n sì ní ìpínlẹ̀ Ọ̀ṣun wà lára àwọn tó ṣeé ṣe kí wọ́n lùgbàdì ìṣẹ̀lẹ̀ omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù. Ọlọ́run ní járe kí àwa náà pa kìtì mọ́lẹ̀ ká kíyèsára. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹni tó jẹ́ kọmíṣánná fún ọ̀rọ̀ omi ní ìpínlẹ̀ Ọ̀ṣun fún bí àwọn náà ṣe kópa nínú ìjókòó lé ìgbìmọ̀ àjọrò tó kọjá. Eléyìí jẹ́ ìrímọ̀ jẹ́mi ìṣó fún ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ẹ máa ń rò pé ṣé wọ́n tiẹ̀ ń gbọ́ nǹkan tó ń sọ, ṣé wọ́n tiẹ̀ ń gbọ́. Àdúpẹ́ o fún ìfọmọnìyàn ṣe kọmíṣánná wa àti ìlanilọ́yẹ̀ tí wọ́n ṣe lórí àwọn ìgbìyànjú ìjọba àtẹlẹ́yìí tó yẹ kó kan àwa aráàlú. Nínú ìjókòó lé ìgbìmọ̀ àjọrò tó kọjá, ohun tá a gbé yẹ̀wò náà nu àwọn honourable wa tó dábàá, Honourable Naim Fatolu àti Honourable Ìdòwú, àwọn méjèèjì náà ni wọ́n dá àbá tí wọ́n sì kéjì àbá kí a so ìjókòó ilé tó kọjá rọ̀. Ká tó bẹ̀rẹ̀ ìjókòó ilé tòní, kí honourable wa kan bá wa nọ̀wọ́ sókè dá àbá kí a bẹ̀rẹ̀ ìjókòó ilé náà. Ojú òpó tí a máa ń lò náà látún lò, 08068676165 àti 09056487177. Ẹ kúrò nídìí rédíò àti ibi tí ariwo wà. Ó yá o, àbá àkọ́kọ́.
Hello, Mr. Speaker. Á dára fún yín o.
Àmín.
Ẹ káàbọ̀ látòrí ewé o.
Ẹ mọ̀ ṣe.
Ẹ lẹ́sà. Honourable Fátúndé Gbẹ̀ngà látòwó díẹ̀ díẹ̀. Mo dábàá pé ká bẹ̀rẹ̀ lẹ́gbìmọ̀ àjọrò nísànsán, kọ́lọ́run kó wà pẹ̀lú wa.
Tọ́, ẹ ṣe. Kí honourable mi bá wa kéjì àbá kí á bẹ̀rẹ̀ ìjókòó ilé tòní. Ó yá o, ká wo honourable tó nawọ́ sókè. Hello.
Hello. Èmi Honourable Fádàìró Esther láti ọ̀rá Ìgbómìnà. Mo kéjì àbá pé ká bẹ̀rẹ̀ ètò náà nísànsán.
Ẹ ṣe, àdúpẹ́. Lẹ́yìn àbá látẹnu Honourable Fátúndé Gbẹ̀ngà láti Owódé Ẹ̀dẹ tí Honourable Fádàìró Esther.
Láti ọ̀ra Ìgbómìnà kejì àbánà lémi abẹnugan lè ń bẹ̀rẹ̀ ìjókòó ilé tòní. Ohun tó bá ti yá kàn tún pẹ́ mọ́. Lánàá òde yìí ni wọ́n ṣe ìbúra wọlé fún àwọn mínísítà 45, 45, tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu yàn fún jíjùmọ̀ bá ṣe àkóso orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló ń wáyé lẹ́yìn tó kù fẹ́rẹ́ ń jógí bí ojú àjọ kó pé oṣù 3 gẹ́rẹ́gẹ́ tí wọ́n ṣe ìbúra wọlé fún ààrẹ Tinubu. Oríṣiríṣi awuyewuye fàǹfà ló ti ń wáyé tó sì wáyé lásìkò yíyàn àti ṣíṣe àyẹ̀wò fún àwọn mínísítà náà. Lẹ́yìn ọ̀rẹ̀yìn, nínú àwọn 48, 48, 45, 45 ló kógojá nínú àwọn mínísítà náà. Pẹ̀lú bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe wà yìí, tí eku òkè bí eku, tẹ́yẹ òkè bí ẹyẹ, tọ́mọ èèyàn ò sì fọ̀n bí ọmọ èèyàn, tí epo pẹtiróòlù wọn gógógó, tó ń jẹ òṣè kọlù lọ́jà, tí mẹ̀kúnnù ń wojú Ọlọ́run láti lè gbélé ayé. Ìrètí àwọn èèyàn nì nínú àwọn abẹ́ṣikáwọ́ ààrẹ náà kúrò ní kèrémì. Ṣé tá a bá torí igi gbòdì, ó yẹ kó lè sunná fún ni yá? Nípa ètò ọrọ̀ ajé tí ààrẹ fi sí abẹ́ ọ̀gbẹ́ni Wálé Ẹdùn, ìrètí àwọn èèyàn ni wípé yóò wá wọ̀rọ̀ kan fi ṣàdá láti lè dín ìṣẹ́ òun òṣì tó ń bá ọ̀gọ̀rọ̀ àwọn ọmọ náà yìí múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu pọ̀ tó pọ̀ gan-an. Nípa ètò ẹ̀kọ́ tí ò lọ geere, tí àwọn olùkọ́ ń fojoojúmọ́ daṣẹ́ lẹ̀, tí ẹ̀kọ́ tó yẹ kó jẹ́ ọdún 4 ń di ọdún 6, 7 láwọn ilé ẹ̀kọ́ gíga nílẹ̀ yìí. Ìrètí sì wà pé mínísítà fún ètò ẹ̀kọ́ yóò wojútùú pakítí mọ́lẹ̀ kó mọrú ohun àmúṣà lóògùn sí ọ̀rọ̀ náà. Nípa ọ̀rọ̀ iṣẹ́ òde, gbogbo títì tó dẹnu kọlẹ̀ láti Èkó dé Ìbàdàn, láti Sokoto dé Zamfara, Benin dé Bayelsa, Abẹ́òkúta dé lu Òṣogbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ìrètí àwọn èèyàn ni pé mínísítà fún ọ̀rọ̀ iṣẹ́ òde yóò lè mọrú orin àákọ sígbẹ̀du nípa bí ọ̀pọ̀ ojú pópónà ìjọba ṣe di pàkúté ikú lórílẹ̀-èdè Nàìjíríà. Kò síbi tí èèyàn kọjú sí nípa ọ̀rọ̀ Nàìjíríà téèyàn ò ní rí. Kò sí ohun tá a rò tá a ní rírò, nítorí mélòó ni kákà nínú eyín adípèlé ní ohun tó ń bá àwọn ọmọ ilẹ̀ yìí fínra. Ìrètí sì ni pé àwọn mínísítà náà yóò fi ọ̀rọ̀ ṣe àáyá bẹ́ẹ̀lẹ̀ ọ̀bẹ aré láti lè wọ ojútùú sí làásìgbò, kòtòkòtòkòtò, kòtókòtó, òfin àti ọ̀la tí ọmọ pàǹdọ̀rọ̀ ilẹ̀ yìí àti àwọn ọmọ orílẹ̀-èdè yìí ń là kọjá lásìkò yìí. Ètò ìlera wà nínú ohun tó ń kó àwọn ọmọ ilẹ̀ yìí lóminú, tí wọ́n sì gbàgbọ́ pé ìbúra wọlé fún mínísítà fétò ìlera yóò wá gbó dẹ́kun sí bí àwọn dókítà ṣe ń daṣẹ́ sílẹ̀ lóòrèkóòrè. Ètò ààbò tó ti mẹ́ẹ̀ táwọn ọmọ ilẹ̀ yìí ò lè sorun àsùnforí lóṣùká. Ìrètí wà wípé ìbúra wọlé fún mínísítà fétò ìlera yóò lè jẹ́ kí wọ́n forí oko sọ̀ọ́dúnrún láti rí i pé àwọn ọmọ ilẹ̀ yìí ń fi ẹ̀dọ̀ lórí òróǹro. Àwọn ìbéèrè méjì ṣáńgílítì tí wọ́n ń tawọ́ tasẹ̀nù ìjókòó lé ìgbìmọ̀ àjọrò tó jẹ́ ọ̀rọ̀ kan lẹ̀kan bá lé ohun tó bá kan orógùn ó ti kan ìgbákọ. Alákọ̀ọ́kọ́, kí ni ó yẹ kí àwọn mínísítà ó tètè mú lọ́kùnkúndùn ní bí wọ́n ṣe ṣe ìbúra wọlé fún wọn ní àná òde yìí? Ìkejì, ọ̀nà wo ló yẹ kí wọ́n gbà láti wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá láti wo ojútùú sí ìdààmúdààbò tó ń bá ojú bá imú àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà? Ọ̀rọ̀ rẹ o, gbogbo ẹ̀yin honourable nù jókòó lé. Àwọn ojú òpó tí à ń lò náà ni a ṣì ń lò: 08068676165 àti 09056487177. Ẹ kúrò ń di rédíò, ẹ kúrò ń bi tariwo wà, ẹ sì ẹ fi honourable síwájú ó kọ yín bẹ́ẹ̀ bá ṣàfihàn ara yín. Orí Facebook ẹ máa kọ́ bẹ́ẹ̀, á kọjá bẹ́ẹ̀ láìpẹ́ láì jìnnà. Ó yá o.
Hello.
Abẹnugan lé o. Mo kí akójanu lé.
Ẹ ṣé o.
Mo sì kí akọ̀wé ilé náà. Agbára lọ́wọ́ Ọlọ́run, ilé ìgbìmọ̀ àjọrò ní dàrú o.
Àmín.
Mo kí abẹnugan lé pé wọ́n kúrìn.
Ẹ ṣé o.
Agbára lọ́wọ́ Ọlọ́run, ẹ̀ ní sinmi lékú lọ́wọ́ o.
Àmín, àmín.
Èmi ní Honourable Comrade Jamiu Semiu láti ìlú Òṣogbo nípùlíyà ní kọ́bọ̀n gbogbo ẹ̀. Tí mò ń sojú odò Ọ̀sìn South àti Ọlọ́ọ̀dá lápapọ̀ local government, tí mo tún wá jẹ́ ìmáàmù àgbà fún gbogbo ilé ìgbìmọ̀ àjọrò pátápátá.
Tó à ń gbọ́ yín o.
Abẹnugan lé, ọ̀rọ̀ tẹ mú wá lónìí, ọ̀rọ̀ tó ṣe kókó ni. Èmi ó kàn rọ àwọn tí wọ́n búra fún ní àná òde yìí, àwọn mínísítà wa. Torí bí Nàìjíríà ṣe polúkúmuṣu yìí, ìbá ní wípé kí wọ́n dákun, kí wọ́n tètè ṣègbésẹ̀. Ẹ lọ fọkàn balẹ̀, ẹ lọ fọkàn balẹ̀, ṣe ń pariwo. Alóòótọ́ àkáyà òkè ju bó ti yẹ lọ. Ṣùgbọ́n bí Nàìjíríà ṣe rí, nǹkan ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n mo rí wípé ńgbà tí wọ́n búra fún gbogbo àwọn mínísítà wa yìí, mo mọ̀ wípé lágbára lọ́wọ́ Ọlọ́run nǹkan ó yàtọ̀. Tẹ wá ní mínísítà kejì fọ́rọ̀ epo ni kí wọ́n dákun, kí wọ́n tètè bá wojú sọ̀rọ̀ epo petrol. Tẹ rí gbogbo àwọn nǹkan, gbogbo nǹkan tí ó tó so mọ́ yìí, à ń dá ọ̀nà, à ń ṣe gbogbo ẹ̀. Ẹ jẹ́ àdánù náà ká tó lè da ọ̀nà. Nígbà bá danú tán, àwa dọ̀nà. Mo rí wípé ààrẹ wa gan n ò tí.
Ó dáa, ẹ jẹ́ kí a tún wo honourable mi. Ẹ ṣe gan ni, a ti dínkù mọ́ òkun ọ̀rọ̀ yín mú. Ẹ ṣé o. Hello.
Ẹ káàárọ̀.
Ẹ kú ojúmọ́ o.
Honourable Olúrántí Títílayọ̀ ní láti Iléṣà.
Honourable.
Olúrántí Títílayọ̀ láti Iléṣà.
Àmì gbọ́ yín o.
Ẹ káàbọ̀, àti abẹnugan lé pé ó kúrè.
Ẹ ṣé gan ni o, ẹ ṣé o.
Ilé ìgbìmọ̀ àjọrò kò ní bàjẹ́.
Àmín.
Lórí ọ̀rọ̀ tẹ́ ẹ ní ká dá sí lówùúrọ̀ yìí, ọ̀rọ̀ gidi ni lórí ọ̀rọ̀ àwọn mínísítà tí wọ́n yàn lánàá. A bẹ̀ wọ́n, a lò lù wọ́n lọ́gọ̀ọ́ ẹni pé gbogbo bí kíkọ ẹni gbogbo ipò tó bá fi oníkálukú sí, èyí tó wà lẹ́sìn ẹ̀kọ́ ni kó bá wa ṣe láṣeyọrí, èyí tó wà nípò ìlera ni kó ṣe é. Gbogbo ibi tó bá ṣàfihàn sí, kó jọ̀ ọ́. Kó mọ́ dúró síbẹ̀ láti ní pé owó náà fẹ́ lọ kó, wọ́n rí pé iṣẹ́ náà fẹ́ lọ ṣe, nítorí pé iṣẹ́ kù, ó sì kù nìbọn rọ, iṣẹ́ wà lórílẹ̀‐èdè yìí gidi gan láti ṣe. Lórí gbogbo nǹkan tó bá dẹ̀ promise wa láti ṣe fún wa, kán dẹ̀ rí pé wọ́n ṣe é, torí gbogbo ojú ọmọ Nàìjíríà ń wò wọ́n láti rí i pé kán ṣe dáadáa fún wa. Nítorí pé dáadáa tó bá ṣe fún wa, òun náà làwọn náà á dé bá, àwọn náà á dẹ̀ máa ròyìn àsìkò oníkálukú lókálukú á kà. Torí pé ẹni tó ṣe rere wọ́n á sọ, ẹni tó dẹ̀ dúkù káàtó wọ́n á sọ. Ojú ọmọ Nàìjíríà wà lára oníkálukú wọn. Kọ́mọ́ ni pé wọ́n dúró síbẹ̀ láti lọ ní pé wọ́n dúró láti máa jẹ owó níjẹkújẹ.
Ó dáa.
Wọ́n kàn fi ṣe iṣẹ́ tó bá ní kán ṣe, àrọ̀ wọ́n lọ́pọ̀lọpọ̀ ní kán dẹ̀ ṣe fún wa.
Ó dáa, ẹ ṣé gan-an ni. Ẹ jẹ́ ká tún wo honourable mi. Ó yá o. Hello.
Hello. Ẹ káàárọ̀.
Ẹ kú ojúmọ́ o.
Àwa nu bàbá Alájìkẹ́ ní sọ̀rọ̀ ní Olúwa bàbá lóṣogbo.
Honourable, ẹ tẹ̀lé lànà ìṣàfihàn orúkọ ara ẹni o.
Hello, Honourable Adébáyọ̀ Ọlánìpẹ̀kun nílé Olúwa ọba lóṣogbo.
Tọ́ ọ̀dà.
Ẹ ṣeun, ẹ kú àlọ́bọ̀ o.
Ẹ ṣé gan-an ni o.
Ẹ ní sin ilé kú lọ́wọ́ o.
Àmín, àmín.
Àpòjú tó tún ra rí o.
Ẹ ṣé o.
Àjọṣe wọ̀ ní bàjẹ́. A dúpẹ́ fún àwọn mínísítà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn. Gbọ́n gbogbo wọn pátápátá wọ́n rántí orin Òṣùpá o, kò sọ́ba tí ọ̀dà o, ìjòyè burúkú lọ́pọ̀ o. Àwa tá a dìbò fún wọn, tí a ní wọ́n ro wọn má jíjàdùn àpò wọn o, wọ́n ṣàánú wa o, ebi ń pàlú o. Ẹ dákun torí Ọlọ́run, èèyàn dání agbésí ní tí jẹ́ bá ń gbọ́ l'Àbújá o.
Tọ́.
Ẹ dákun o.
Ọ̀dà, ẹ ṣé gan ni.
Àjọṣe wa ò ní bàjẹ́ o.
Àmín.
Ọ̀nàdìbò Adébáyọ̀ Ọlánìpẹ̀kun ní Olúwawo ọba lóṣogbo.
Ọ̀dà, ẹ ṣé gan-an ni. Ẹ jẹ́ ká wo honourable mi nínú ìjókòó lé ní orí Facebook. Ẹ̀yin ẹ ṣáà ti wá, ẹ wá Rave 91.7 FM, kẹ́ẹ̀kọ́ èrò ti yín bẹ̀, ẹ sì kọ́ bí ẹ ti ń náwó òkè àti orúkọ yín ká mọ̀ ká láìpẹ́ láì jìnnà. Ó yá o. 08068676165 ni à ń lò. Hello.
Hello. Ẹ kú ètò.
Ẹ ṣé o.
Arúgbàlùwọ̀lú ẹkúrin o.
Ẹ ṣé gan-an ni o.
Ẹ̀mí láìrìnlá o.
Àmín, àmín.
Ọ̀nàrẹ́bù Agboola Ahmed láti ìlú Ẹdẹ ló ń sọ̀rọ̀.
Nígbà àwọn mínísítà jẹ́ yàn yìí, ó gbọ́ àwọn yìí. Ọlọ́run pé tá mẹ́ta bá ṣiṣẹ́ wọn bí iṣẹ́, gbogbo àwọn yòókù lọ́yọ̀ọ́ iṣẹ́ wọn náà. Alákọ̀ọ́kọ́, ẹ̀ṣẹ́ ṣètò ààbò dó.
Ó yá, ń gbọ́ yín.
Ìgbọ́nu ná ojú dédé. Ẹ̀ẹ̀kẹta ní ṣe epo bẹntiró tọ́ka gbogbo ayé yìí. Ṣé bàbá ṣe láti yọrí àmẹ́tẹ̀ẹ̀ta wọn, gbogbo àwọn yòókù 42 yòókù, gbogbo wọn wọ́n olùṣẹ́ dáadáa ṣe wọ́n sì láti yọrí. Tí mẹ́tẹ̀ẹ̀ta bá ti wọ́, gbogbo yòókù tó wọ́ délẹ̀.
Ó dà.
So ètò ayé mi lẹ́nu ni pé ètò ìṣẹ́ tó ààbò àbí èwo ni tó lé nílé kanjó yẹn kò ti di kìnìún, ó ti dẹ́kun. Ó mọ̀ kó sì méjì báyìí mi ò tí ì ṣe kìnìún àtẹkùn tí ń ṣe o. Wọ́n mọ̀ ti lè rí asán fún wa o.
Ó dà.
Ìbàjẹ́ o.
Ẹ ṣé gan-an ni. Ọ̀gá ológun ló sọ̀rọ̀ tẹ́ ẹ mẹ́nu bà wọn ní orí Facebook. Ẹni ní akí Mr Speaker, ẹ̀kọ́ ètò sá eléyìí ò ní jẹ́ àṣemọ́. Orúkọ mi ní Honourable Oyèdèjì Toyib Akọ́ládé láti Ìdó Ọ̀ṣun. Akí president wa oní Nigeria of Nigeria, a sì kí àwọn mínísítà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ búra wọlé fún ọ̀hún. Ọlọ́run yóò mọ̀ kọ́ wọn mọ̀ ń ṣe. À ń rọ àwọn mínísítà wa kí wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́, kí wọ́n mọ̀ dájú pé orí ń ta àwọn ọmọ Nàìjíríà, kí wọ́n ṣètò amáyérọrùn fún àwọn ọmọ Nàìjíríà. Ọlọ́run yóò fún wọn ṣe o. Ẹ kó ètò sà. Ó jẹ́ nǹkan tí wọ́n kọ. Ẹ já tún wẹ lómìn. Ẹ lọ.
Hello, akójúmọ́.
Ẹ káàárọ̀.
Ẹ kú ètò.
Ẹ ṣé o.
Tòní ò ní jáṣe mọ́ o.
Ń bá mi.
Orúkọ tèmi ni Honourable Adésínà láti Costain ní Òṣogbo.
Honourable Adésínà kí ni?
Adésínà Tohib. Lákọ̀ọ́kọ́, àwọn àgbà máa ń pòwe kan wípé ọ̀kan ní sàpàná kó láwùjọ àwọn èpè. Ṣé ti yé yín?
Àgbọ́yé.
Ọ̀rọ̀ epo yìí kankan ló kó lórílẹ̀‐èdè yìí lọ́wọ́lọ́wọ́ báyìí bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ṣó ti yé yín? Táwọn gbogbo àwọn mínísítà gan wọ́n lè ṣèpàdé. Bóun náà ti fẹ́ sọ̀rọ̀ epo yìí tí nǹkan ti dẹ̀ wá lẹ́rùn ìlú lé o. So ìyẹn gẹ́gẹ́ ni kọ́kọ́ bá Musa lógun o. À ń dáná, à ń sọ, à ń ṣe wọ́n travel yẹ yìí ò tí kàn wá lórílẹ̀‐èdè lọ́wọ́lọ́wọ́ báyìí o. Wọ́n bá ń gbọ́ kán mọ́ o. Kán bá ṣe bóde pa ṣe wálẹ̀, gbogbo owó ìrànwọ́ gbogbo yẹ kò lè kárí wá ń bíbí yìí o. Kán bá ṣe kó dá o. Kán sì rántí pé ibi ẹ̀ka alẹ́ lẹ́ka ẹ̀ka àárọ̀ lẹ́ka alẹ́ ń bọ̀ o. Kán rántí o.
Ọ̀dà.
Kán jẹ́ mọ́.
Ẹ ṣé gan ni, adúpẹ́ gidi ní ọwọ́ yín. Lórí Facebook ti Rave 91.7 FM, àwọn honourable náà ti pọ̀ ńbẹ̀ tí wọ́n ń kópa, tí wọ́n ń wò wá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹni yìí náwó òkè lórí Facebook, wọ́n ní Honourable Olúwaṣeun Ọláníyì kí wọ́n rántí mẹ̀kúnnù nínú ìjọba wọn. Kò jù bá ń lọ. Ẹ já wẹ lómi. Ẹ ló.
Hello, ẹ káàárọ̀.
Ẹ kú ojúmọ́ o.
Orúkọ tèmi ni Honourable Oríyọmí Aláùsá ní Òkè Balẹ̀ ní Nawarudeen. Ẹ jọ̀ọ́, nípa ọ̀nà táwọn honourable yìí, ẹ jọ̀ọ́ sùn tọ́lọ́run kí wọ́n yọ ti ọ̀rọ̀ oúnjẹ kú mbẹ̀. Epo wa ni kó bá wa fọ̀ gẹ́gẹ́, kó bá wa fọ epo wa ká máa rí epo lò ní Nàìjíríà. Wọ́n jọ ń pè wá ní Giant of Africa, á sí Giant of Africa mọ́, local of Africa la jẹ́. Kí wọ́n jọ kó ṣàánú wa.
Níwòye tí yín.
Gbogbo epo sá.
Mo ní bẹ́ẹ̀ ṣe wò ó níwòye tí yín.
Níwòye tèmi, àti Giant of Africa mọ́, local of Africa ni.
Ó dà.
Kí wọ́n jọ kó assist wa o.
Ẹ ṣe, àdúpẹ́ gan-an ni. Ẹ jẹ́ àtúwò honourable mi nínú ìjókòó lé láàárọ̀ tòní. Ẹ ló.
Hello.
Ẹ̀hẹ́n, orúkọ yín o.
Èmi ní Honourable Ìmọ́lẹ̀ Ayọ̀ Arúgbó Ọlá láti Òṣogbo.
Tó a mọ̀ ń gbọ́ yín.
A bẹ̀ àwọn commission, àwọn ministers wa. Kò sẹ́ni tí wọ́n fi sí ìgbọ́nu ètò tí kò ní iṣẹ́ tí ó ṣe lórílẹ̀‐èdè níbi tọ́rọ̀ orílẹ̀‐èdè ìdájú tó dé dúró báyìí. Kí wọ́n bá wa mójútó refinery wa. Kí wọ́n epo wa ní kókó, wọ́n ní àyàngbẹ ajájò.
Kájọ tó gbẹ náà ń kọ́.
Kájá tó gbẹ iṣẹ́ mọ̀ ni. Rice owó tó ń pín kiri gbogbo wa kọ́ ni yóò kárí. Ṣùgbọ́n epo tí ara tu gbogbo wa ní gbogbo tá à ń ṣe kí ìrọ̀rùn dé, àwọn tó wà ní ìgbọnnu ẹ̀kọ́, gbogbo owó ẹ̀kọ́ ló ti ga sókè, wọn fẹ́ káwọn ọmọ mẹ̀kúnnù lọ léèwé mọ́. Kí wọ́n sì rántí pé àwa ni wọ́n ń ṣèjọba lé lórí, kò ń ṣàwọn ọmọ wọn àtẹ́bí wọn. Ilé ìgbìmọ̀ àjọrò ò ní bàjẹ́ o.
Àmín. Ní orí Facebook, ẹni ní orúkọ mi ní ọ̀gbẹ́ni Lẹ́fi, ṣùgbọ́n honourable ní Honourable Sodiq Adéríbigbé Ọpẹ́yẹmí. Ẹ dákun, ẹ bá wa sọ fún àwọn mínísítà wa Kán jọ̀wọ́ ṣàánú àwọn ọmọ Nàìjíríà. Ó jẹ́ ohun tí wọ́n sọ lórí Facebook. Ẹ já lọ sí òdì kejì ká gbọ́ ìpolówó ọjà àti ìkéde nínú ìjókòó ilé ìgbìmọ̀ àjọrò. Bá a bá dé padà, ìjókòó léyọ̀ tẹ̀ wájú. Ẹ máa kọ síbẹ̀ ní orí Facebook. Ẹ ṣáà ti wá Rave 91.7 FM, kẹ́ ẹ share fídíò náà, kẹ́ ẹ sì máa follow wa lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. À ń bọ̀.
Ó ń jálálá, ó ń kùrìrì. Rave 91.7 FM, akẹ́yìndé gbẹ̀gbọ́n.
Ọṣẹ kan ṣoṣo tó ń jẹ́ káṣọ máa dán, kò kì í pẹ́ mi láti fọṣọ tán. Ọṣẹ gidi, mi ò lè lóhun tí ò dáa. Lo Viva kékeré fi fáṣọ púpọ̀. Lo Viva. Má sọ àkọ́kọ́ àtọwọ́ rẹ̀ nù. Lo Viva. Viva, oh Viva, mo fẹ́ràn Viva, kò sọ́ṣẹ tó lè dàbí. Mo fẹ́ràn Viva títí láé. Viva, oh Viva, mo fẹ́ràn Viva, kò sọ́ṣẹ tó lè dàbí. Mo fẹ́ràn Viva títí láé. Viva, oh Viva, mo fẹ́ràn Viva, kò sọ́ṣẹ tó lè dàbí. Mo fẹ́ràn Viva títí láé o.
Ọṣẹ àbùfọ̀ Viva Plus, ọ̀gá ńlá ọṣẹ àbùfọ̀ látọwọ́ Aspira.
Tó o bárajà lọ́wọ́ oníbàárà rẹ, tó bá fi díẹ̀ sí fún ọ, ṣé bẹ́ẹ̀ nì nìyẹn?
Bẹ́ẹ̀ni, ènì ni.
Ó yá, wá fojú inú wò ó, kó o ra nǹkan ẹyọ kan, wọ́n wá fún ọ ní mẹ́jọ sí i, kí wá nìyẹn?
Èyí gọbọi nìyẹn.
Gbà bẹ́ẹ̀, èní gọ́bọ́ì nìyẹn. Tètè lọ ra síìmù Airtel tuntun tìrẹ náà, kó o wá fi owó ìpè sórí ẹ̀, kó o sì bẹ̀rẹ̀ sí gbádùn ìlọ́po mẹ́jọ iye tó rà pẹ̀lú ẹ̀bùn 1,000 náírà láti kí ọ káàbọ̀.
Airtel, a reason to imagine.
O ṣeun ọ̀rẹ́ mi, ó kú ìtọ́jú mi. Mo sùn dáadáa, gbogbo ara mi ló jí pépé. Ah, ìrọ̀rí tí mo gbórí lé, àfi bí ìgbà tí mo bá wà lórí afẹ́fẹ́.
Àtótónu rẹ̀ pọ̀ ọ̀rẹ́ mi, a kì í dúpẹ́ ara ẹni. Ìrọ̀rí Mouka dá yàtọ̀ nínú gbogbo ìrọ̀rí. Eléyìí ni wọ́n ń pè ní Crown Anti-Allergy, oorun àlàáfíà sòsẹ́ni lórí rẹ̀.
Ó tó kémi náà wá wọ̀rọ̀ kò fi ṣàdá kí n pààrọ̀ ìrọ̀rí mi. Ó tọjọ́ mẹ́ta.
Bẹ́ẹ̀ ni o, àwọn dókítà tiẹ̀ sọ wípé a ní láti máa pààrọ̀ ìrọ̀rí wa láàárín ọdún 1 sí 2.
Lóòótọ́?
Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi.
Ó tó gbà wo tó o ti pààrọ̀ ìrọ̀rí rẹ? Ra ìrọ̀rí Mouka kó o sorun àlàáfíà.
Mouka, à ń fi ìdẹ̀ra kún ìgbésí ayé ènìyàn.
Àsìkò rẹ ti tó láti di mílíọ̀nìà. Fi nǹkan ńlá ṣèfàjẹ́ nínú ìfitọrẹ àsùnwọ̀n Hope. Hope PS Bank ń fi mílíọ̀nù 2 náírà tọrẹ lọ́sọ̀ọ̀sẹ̀. Sí àsùnwọ̀n ìkówósí Hope kí o fi 500 náírà ṣèfàjẹ́. Ṣe ìdúnàdúrà lẹ́ẹ̀márùn-ún tàbí jù bẹ́ẹ̀ lọ láàárín ọ̀sẹ̀ kí o sì bẹ̀rẹ̀ ìgbésẹ̀ àti di mílíọ̀nìà. Láti darapọ̀ mọ́ wa, tẹ *569*9# lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ tàbí kó download app Hope Digital. Ó tún lè yẹ ìtàkùn ayélujára wa lórí www.hopepsbank.com. Àlàkalẹ̀ àti gbèdéke wà o. Hope, oríire, Hope Bank, ní gbogbo ìgbà.
Bó bá dorí móhùnmáwòrán, ìkànnì wo lẹ́mọ̀ tó pójú owó, ẹ sì à ń dààmú jìnnà? Ẹ pàdé wa lórí Western Spring Television channel 190 lórí StarTimes. A lè fọwọ́ rẹ̀ gbáyà wípé àwọn ètò wa yóò mú yín farabalẹ̀ gbádùn wíwo móhùnmáwòrán yín, nítorí àwọn ètò aládùn alárinrin tẹ́ débi àwọn ọ̀rọ̀ tó ń lọ, ètò òṣèlú, ìròyìn ní yàjóyàjó, eré ìdárayá, orin ẹ̀fẹ̀ ohun àwàdà àtàwọn ètò fáwọn ọmọ yín lédè Yorùbá àti Gẹ̀ẹ́sì. Kí ló yẹ kẹ́ gbọ́ tí ètò ti sọ fún yín? Ìṣàfihàn àwọn iṣẹ́ ọpọlọ tí ò tí ì dé orí igbá tàbí ayélujára tó lóyìnbó ń pè ní premiere, tè máwọn àkálẹ̀ tó fa kìkì ohun ìṣẹ̀lẹ̀ bó ṣe ń lọ, tẹ́sí mọ̀ wò gédéǹgbé lẹ́yìí ọ̀sọ́kà. Orí ìkànnì móhùnmáwòrán Western Spring nìkan lẹ́tìlẹ́rì lórí StarTimes channel 190, ìkànnì kan ṣoṣo tí mo lè fògùn rẹ̀ gbárí fún yín tí ó pàrònú yín rẹ́ tẹ́sọ̀ kọjọ́ tóun ẹ̀rín àrín tàkìtì kígbe inú dídùn síta. Western Spring Television, ẹ bá wa dọ́rẹ̀ẹ́ lórí Facebook àti Instagram, kẹ́ ẹ sì subscribe wo àwọn ètò wa lórí YouTube, torí móhùnmáwòrán ti dára sí i. Western Spring Television, àfojúsùn wa là ń tẹ̀lé. Western Spring Television, bó ṣe wà.
Lókè lókè ní wa àgbọ̀nrín. Rave 91.7 FM, lókè lókè la wà.
A kí gbogbo ẹ̀yin honourable wa, ẹ̀yin tẹ́ bá ẹ̀ṣẹ̀ ń dèdí rédíò yín, Òjókòó lè gbìmọ̀ àjọrò náà ló ń lọ lọ́wọ́ níkànnì Rave 91.7 FM. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa lórí rédíò káàkiri náà lẹ́tún lè máa wò wá lórí ìtàkùn ìbánidọ́rẹ̀ẹ́ Facebook. Ẹ̀yin ẹ ṣáà ti tẹ Rave 91.7 FM. Bẹ́ẹ̀ wá wa lórí www.radio.garden, ẹ bá wa ń bẹ̀. Bẹ́ẹ̀ tẹ www.ravefmng.com, díngbìlà wà ń bẹ̀ bákan náà. Ẹ̀yin tẹ́ bá ẹ̀ṣẹ̀ ń kọsẹ̀ bá wa nù jókòó lé ìgbìmọ̀ àjọrò. Ohun tá à ń gbéyẹ̀wò lọ́wọ́, ohun tó bá ti yá kẹ́yìn tún pẹ́ mọ́. Lánàá òde yìí ni wọ́n ṣe ìbúra wọlé fún àwọn mínísítà 45, 45, tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu yàn fún ṣíṣe àkóso orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló ń wáyé lẹ́yìn tó kù fẹ́rẹ́ ń jógi bí ojú àjọ kó pé oṣù 3 gẹ́rẹ́gẹ́ tí wọ́n ṣe ìbúra wọlé fún ààrẹ Tinubu. Oríṣiríṣi awuyewuye fàǹfà ló ń wáyé lásìkò yíyàn àti ṣíṣe àyẹ̀wò fún àwọn mínísítà náà. Lẹ́yìn ọ̀rẹ́yìn, nínú àwọn 48, 48, 55, 45 ló kógojá nínú àwọn mínísítà náà. Pẹ̀lú bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe wà yìí, tí eku òkè bí eku, tẹ́yẹ òkè bí ẹyẹ, tọ́mọ èèyàn òsì fọ́ǹbọ́mọ èèyàn tó ń jẹ́ òṣè kọlù lọ́jà, tí epo pẹtiróòlù wọn gógógó, tí mẹ̀kúnnù ń wojú Ọlọ́run láti lè gbélé ayé. Ìrètí àwọn èèyàn nínú àwọn abẹ́ṣekáwọ́ ààrẹ náà kúrò ní kèrémì. Ṣé tí a bá torí igi gbòdì, ó yẹ kó lè súná fúnni yá? Nípa ètò ọrọ̀ ajé tí ààrẹ fi sí abẹ́ Ọ̀gbẹ́ni Wálé Ẹ̀dùn, ìrètí àwọn èèyàn wípé yóò wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá láti dín ìṣẹ́ ohun òṣì tó ń bá ọmọ Nàìjíríà, ọ̀gọ̀rọ̀ ọmọ ilẹ̀ yìí múlẹ̀ bí ẹ̀gbẹ́ ṣúpọ̀. Nígbà ọ̀rọ̀ nípa ètò ààbò tí ò lọ geere, tí àwọn olùkọ́, ọ̀rọ̀ nípa ètò ẹ̀kọ́ tí ò lọ geere, táwọn olùkọ́ ń fojoojúmọ́ daṣẹ́lẹ̀, tí ètò ẹ̀kọ́ tó yẹ kó jẹ́ ọdún 4 wá di ọlọ́dún 6, 7. Ìrètí wà wípé mínísítà fún ètò ẹ̀kọ́ yóò wá ojútùú mọ́rú ohun àmúṣà lóògùn sí ọ̀rọ̀ náà. Nípa iṣẹ́ òde, gbogbo títì tó dẹnu kọlẹ̀ láti Èkó síbàdàn, Sokoto dé Zamfara, Benin dé Bayelsa, Abẹ́òkúta dé Òṣogbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ káàkiri ilẹ̀ yìí. Ìrètí àwọn èèyàn ni wípé mínísítà fún ọ̀rọ̀ iṣẹ́ òde lórílẹ̀‐èdè Nàìjíríà yóò mọ irú orin àákọ sígbẹ̀du nípa bí ojú pópó ìjọba ti ṣe di pàkúté ikú ní orílẹ̀‐èdè Nàìjíríà. Lórí ọ̀rọ̀ yìí, kò síbi téèyàn kọjú sí nípa ọ̀rọ̀ Nàìjíríà téèyàn ò ní rí. Kò sí ohun tá a rò tá a ní rírò, nítorí mélòó ni kákà nínú eyín adípèlé ní ọ̀rọ̀ ilẹ̀ yìí, ní ọ̀rọ̀ ohun tó ń bá àwọn ọmọ ilẹ̀ yìí fínra. Ìrètí sì ni pé àwọn mínísítà náà yóò fi ọ̀rọ̀ ṣe àáyá bẹ́lẹ̀ òbíàrè láti lè wá ojútùú sí làásìgbò kòtókòtó òfin àti ọ̀la tọmọ pàǹdọ̀rọ̀ ilẹ̀ yìí ńlá kọjá. Ètò ìlera wà nínú ohun tó ń kọ àwọn ọmọ ilẹ̀ yìí lóminú, tí wọ́n sì gbàgbọ́ pé ìbúra wọlé fún mínísítà fétò ìlera yóò wá gbòdẹ́kun sí bí àwọn dókítà ṣe ń daṣẹ́ sílẹ̀ lóòrèkóòrè. Ètò ààbò tó ti mẹ́ẹ̀ táwọn ọmọ ilẹ̀ yóò lè sorun àsùnforú lóṣùká. Ìrètí wà wípé ìbúra wọlé fún mínísítà ètò ààbò yóò jẹ́ kí ohun gbogbo kó nítumọ̀ láti lè rí pé àwọn ọmọ ilẹ̀ yìí ń fi ẹ̀dọ̀ lórí òróǹro. Àwọn ìbéèrè méjì ṣáńgílítì tó ń tawọ́ tasẹ̀ nù jókòó lé ìgbìmọ̀ àjọrò lónìí. Alákọ̀ọ́kọ́, kí ni ó yẹ kí àwọn mínísítà ó tètè músà lóògùn kí wọ́n mú lọ́kùnkúndùn níbi wọ́n ti ṣe ṣe ìbúra wọlé fún wọn lánàá òde yìí? Èkejì, ọ̀nà wo ló yẹ kí wọ́n gbà láti wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá wá ojútùú sí ìdààmúdààbò tó ń bá ojú bá imú àwọn ọmọ Nàìjíríà? Ọ̀rọ̀ rẹ o nínú ìjókòó ilé ìgbìmọ̀ àjọrò. Àwọn ojú òpó tí à ń lò náà là ń lò. Ojú òpó àkọ́kọ́ ni 08068676165 àti 09056487177. Ẹ kúrò ní ìdí rédíò àti ibi tí ariwo wà. Ó yá o. Ẹ lọ.
Hello, Mr. Speaker.
Ẹ ṣé o.
Bàbá mi, adára fún yín sà.
Àmì àtẹ̀yìn náà.
Honourable Fátúndé Gbẹ̀ngà láti wo díẹ̀ díẹ̀. Ẹ ṣe rí, lákọ̀ọ́kọ́ náà, mo kí àwọn mínísítà fún appointment tí wọ́n fún wọn, ṣùgbọ́n mo fẹ́ yẹ kó mọ̀ pé oyè tí wọ́n fún wọn yẹn, oyè iṣẹ́ ni o. Torí gbogbo àwọn mínísítà wọ̀nyí, gbogbo wọn ló ti jẹ́ tí wọ́n ti ń bí dànù. Ọmọ tí wọ́n ti bí gan, wọ́n ti ṣẹ́ sílẹ̀ fún. Ṣùgbọ́n kọ́ lọ́tí pé àwọn kan wà tó yẹ pé wọn ò rọ́wọ́ rí. Mo fẹ́ kọ́ mọ̀ pé àwọn kan wà tó yẹ pé wọ́n jẹ́ mẹ̀kúnnù. Tóbi bẹ́ẹ̀ lè sọ pé ní ti ọlá, ẹ máa fi tọmọ ẹnìkejì yín síwájú, tó kí wọ́n fi tọmọ Nàìjíríà síwájú. Tẹ́rí palliative, ó ṣe palliative kò lè ràn wá, kò ràn kankan. Àlọ́ la máa rí, àní rí àbọ̀ àti 5 billion. Bẹ́ẹ̀ ni sà, tẹ́rí ẹ sà, palliative yìí sà, arúmọjẹ ni o.
Bẹ́yìn ṣe wò ó.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ mi ṣe wò tí mo dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà náà dẹ̀ wù bẹ́ẹ̀. Tó àlọ́ la máa rí, àní rí àbọ̀. Tẹ́ 5 billion náà, àpapín náà ní gbogbo ẹ̀. Ṣùgbọ́n ẹ ṣe nǹkan tá a fi rọ̀ wá lọ́rùn, ó ní ọ̀rọ̀ owó epo yìí. Epo ẹ̀gan ni kókó, that's the kókó of this kókó of epo. Bẹ́ẹ̀ ni sà, tó kókó ni epo yìí o. Tó ara àwọn mínísítà wa tí wọ́n jọ kọjá kára kọ́rọ̀ wá o, ṣùgbọ́n tó bá wá kàn tó bá náà fẹ́ ṣe ti ara wọn, ohun tó jò bá ṣe, ẹ̀rùn á béèrè o. Ohun tẹ̀rù náà bá dẹ̀ ṣe,
òjò béèrè. Ó dà, ẹ ṣe fún èrò tìyín nù jókòó lé ìgbìmọ̀ àjọrò. Ó yá, ẹ já honourable mi ìtọ́nà ọwọ́ sókè. Hello.
Hello, sir. Honourable Abigail láti Tèmídìrí Estate, Olú Òṣogbo.
Honourable Abigail kíni?
Abigail Fúnmiláyọ̀ láti Tèmídìrí.
Ó yá, ń gbọ́ yín, ṣùgbọ́n ẹ bá wa kúrò ní rédíò yín tàbí kẹ́ ẹ pa yányán.
Kò sí níbi rédíò. Ẹ lẹ́bàá bẹ kúrì o.
Ẹ ṣe, ariwo wọn sí wa létí, ariwo wọn sí wa létí. Hey, hey. Ẹ dákun, a ti sọ fún wa, tá a bá tiẹ̀ sí ní rédíò, ẹ jẹ́ ká kúrò níbi tí ariwo wà ń gbà náà. Ẹ jẹ́ àwọ̀ ẹlòmíì. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ kú ojúmọ́ o.
Ẹ sà, orúkọ tèmi ni Honourable Ọ̀dọ̀fin Kọ́láwọlé.
Láti?
Láti ìlú Ilé-Ifẹ̀. Ẹ jọ, kí ló ń ṣẹlẹ̀ tó jẹ́ wípé àwọn ìjọba tó ń dórí àlééfà wọn ò kí ń ronú nípa refineries tiwa gangan tá a ní láti sọ pé kán fi owó lọ tún ṣe, tó ṣe jẹ́ pé tilẹ̀ òkèèrè sáá ni ọkàn wọn máa ń wá, wọn ò tiẹ̀ gbọ́kàn síbẹ̀? Ṣé bí owó tá a ní, owó tán fẹ́ fi máa ṣe palliative nǹkan kan yìí, ṣé bó tó tán bá kó lérí àwọn refineries, wọ́n á fi tún ṣe. Wọ́n á tún ṣe, á yọrí. A ní àwọn refineries tó sì ń ṣiṣẹ́ kẹ́pẹ̀pẹ́ gan, but kí ló dé tí wọn ò tún àwọn kìíní ṣe dáadáa? Ẹ jọ, ipa kejì nípa ti kọmíṣánná tó wá lọ́sẹ̀ tó ní eléyìí tẹ́ gbé last, mo fẹ́ pè, mi ò rí pè. Àwọn títì, àwọn odò tó wà lẹ́gbẹ̀ẹ́ títì ni a ń rí tíjọba ń bá wa là. Àwọn odò tó ń da àwọn èèyàn láàmú tó wà lọ́wọ́ ọdún tá a kọ̀wé lọ fún wọn, tá a dẹ̀ ké lórí rédíò, wọn ò bá wa ṣe é. Omi dẹ̀ ń da àdúgbò láàmú tójò bá rọ̀.
Ẹ bẹ́ẹ̀ ṣe pàkíyèsí wa yìí, tó bá di ọjọ́ Ajé lórí ètò Ojú Ẹlẹ́rìí, ẹ tún já tẹnumọ́ dáadáa, á ṣe àǹfààní lẹ̀. Ẹ jẹ́ ká wo ẹlòmíì nínú ìjókòó lé ìgbìmọ̀ àjọrò láàárọ̀ tòní. Ó yá o. Ẹ lọ, ẹ kú ojúmọ́ o.
Ẹ̀sìn ní Honourable Taiwo àti àlàáfíà ìlú Kẹrùn.
À ń gbọ́ yín.
Àwọn mínísítà tó ń yàn yìí, kí wọ́n dákun kó máa mọ́ orí epo sí ni o. Epo tí wọ́n ti ń gbòòrò gidi gan o. A lè ṣiṣẹ́ ń gbòòrò mọ́ pẹ̀lú mọ́tò gan, ó lè lu. Wọ́n sànù wọn pẹ̀lú Ọlọ́run ọba. Níta bá gbọ́ yé ṣe, ọlọ́mọ abẹ́rẹ́ lọ́wọ́ ọmọ bẹ́ẹ̀ lọ́wọ́ anybody o. Kò ní bàjẹ́ o.
Ó dáa, ẹ ṣe gan-an ni. Ní orí Facebook, Honourable Òrìṣàdáre Babatunde, Honourable Babatunde Káyọ̀dé ni wọ́n kọ báyìí o. Wọ́n ní, "Mr Speaker, ẹ̀kú ètò sàílẹ̀gbìmọ̀ àjọrò kò ní í bàjẹ́." Wọ́n ní láti Kájọlá Street, Èkó Ìndé. Níwòye tèmi, kò sí nǹkan kan tí àwọn mínísítà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn fẹ́ ṣe rárá lórí ohun gbogbo tí ó wà nílẹ̀ báyìí o, nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn mínísítà yìí, wọn kò ní òye ìrírí ọ́fíìsì tí wọ́n fi wọ́n sí. Owó ọwọ́ ààrẹ ní gbogbo ọ̀rọ̀ wà, nítorí ohun tí ààrẹ bá ní kí wọ́n ṣe náà ni wọ́n ó ṣe. Rave FM kò ní í bàjẹ́ o, àmì ẹja tó wẹ̀ lómi. Hello.
Hello. Honourable Speaker.
Oh.
Ẹ kú ìjọba tẹ kú re o.
Ẹ ṣé o.
Èmi ni Honourable Sunday Ògúnjèmí, Baba Take Time látàgbà. Ṣe rí ọ̀rọ̀ mínísítà? Wọ́n kàn yan àwọn mínísítà ni. Ṣe rí ẹ tó bá yẹ kó wà fún education, tí a bá gbé lọ agric, ee ṣiṣẹ́ tí ó ṣe ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n yẹ department tí wọ́n gbé wọn sí, wọn ò lóye nǹkan kan bẹ̀. Wọ́n kàn wọ́n Lásán ni.
Bẹ́yìn ṣe wò ó.
Gọ́ọ̀mẹ̀ntì kàn fẹ́ waste owó wa Lérí àwọn yẹn ni.
Ó dà.
Ṣe rí àwọn ọmọ kọ̀ọ̀kan bẹ tí wọ́n ti jáde yunifásitì tí wọ́n ní dìgírì lọ láti bí ọdún 10, ọdún 15, tó yẹ pé ètò ẹ̀kọ́ tí wọ́n lọ fún ń ló yẹ kí arú àwọn yẹn ló yẹ kí oyin èsì mínísítà. Gbogbo àwọn jẹ́ ti ṣe gómìnà yìí, kò síṣẹ́ tí wọ́n fẹ́ ṣe torí wọ́n ti jẹun, wọ́n ti rówó, wọ́n ti jókòó. Tó àwọn ọmọ tí ò tí ì rí owó, àwọn ní ẹ lè sáré káàkiri fún Nàìjíríà. Tó gbogbo àwọn àgbààgbà tí wọ́n yàn wọ̀nyí, kò sí àtọ́, kò sí nǹkan kan tí wọ́n fẹ́ ṣe ń bẹ̀. Kọ́lọ́run dákun kó dànù wa lórílẹ̀‐èdè ni.
Ó dà.
Tó bá ti gbàgbé àwọn ọmọ wẹ́rẹ́ o, àwọn ilé epo wa tó yẹ kí wọ́n tó ṣe, owó tí wọ́n ń pín kiri, kò sí àǹfààní kan faraàlú ń bẹ̀ torí pé
Ó dà. Ó dà, ẹ ṣeun. Ojú òpó ni àdúpẹ́. Ní orí Facebook, ẹni ní Honourable Fèyí Ṣètàn Eunice ẹ kọ̀bí ẹ ti ń nawọ́ sókè. Wọ́n ní ẹ jọ̀wọ́, gbogbo àwọn mínísítà tí wọ́n yàn yí, ọ̀pọ̀lọpọ̀ wọn ní ò yẹ fún ipò tí wọ́n fi wọ́n sí. Ó ṣe mí lànà wípé gbogbo owó tí àwọn ọmọ Nàìjíríà ní, ọ̀pọ̀lọpọ̀ wọn ni yóò kó lọ sí òkè òkun. Wọ́n ní àánú orílẹ̀-èdè yìí ṣe mí o. Ó jẹ́ èrò tiwọn, ìwòye tiwọn nu. Ní orí Facebook bákan náà, ẹni ní Mr Speaker, ẹ̀kọ́ ètò sà, Ilé Ìgbìmọ̀ Àjọrò kò ní í parẹ́. Honourable Òní Olúwa pẹ̀lú mi láti Ìtiwá Dayo Street, Òṣogbo. Ìwòye tèmi, ẹ jọ̀ọ́ bá wa sọ fún àwọn ìjọba kí wọ́n kó ṣe àánú wa lórí ọ̀rọ̀ epo. Nǹkan táwọn náà sọ náà nu. Bákan náà, ẹni ní èmi Honourable Adémíjú Timothy láti Àgùnbẹ́léwò, ilé ìfọ epo ni ó ṣe pàtàkì, ìyẹn refinery náà ń gbìyànjú àti sọ. Wọ́n lòun ló ṣe pàtàkì fún wa jù, kì í ṣe oúnjẹ palliatives rárá. Kí ohun gbogbo kí Ọlọ́run gbọ́ àdúrà wa o, àmín. Ẹjá tún ẹlòmíín tó nawọ́ sókè ní ojú ìlà. Ẹ lọ, ẹ kú ojúmọ́ o.
Ẹ kú ìyálẹ̀ta o. Honourable àti ìdílé sọmíní láti àdúrà nípa ọ̀tẹ̀ ilé. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣé ẹ rí àwọn mínísítà kẹ́yìn ẹ̀yìn kọ́nà ọba jẹ́ kánná sí aráàlú? Ṣé ẹ rí téèyàn bá tí lówó lọ́wọ́ àbí aládìí ló ń lò? Ẹ wà àwọn senator tá a yàn. Àwọn senate tán lọ, ìjà rántí wa nísìnyí pé ẹnìkan dìbò fún wọn. Ó lè yẹ ká máa wo pọ́dún 4 fẹ́ pé o. Ṣùgbọ́n àwa èèyàn gan-an, àwa tá a dìbò gan la burú. Ìjọba ti jẹ́ pé wá 1,000 gàrí kóńgò kan. Ṣé gàrí kóńgò kan yóò yàn níṣẹ́ mọ́? Ẹ láwọn senator, irú mínísítà fún petroleum nísìnyí kan wá ìkankan sí ká lọ bá rẹ bá tètè bí yóò ti rọrùn fara àdúró dáa. Wọ́n bá mú la màjó lọ́mọ ń lù. Bámúbámú ayọ̀ àmọ̀ fífi pẹ́ nìkan. Òun làwọn senate náà táwọn àbẹ̀ ní tiwọn àti ẹ̀rántí pé ó yà aráàlú pẹ́ bẹ́ẹ̀ wọ́n ṣe ṣe lórí gbogbo bílù ṣe rí owó tí wọ́n náà jà fún ọkọ̀ 50 billion náà fẹ́ gùn tó dáa bẹ́ẹ̀.
Ó
Ẹ jẹ́ ká ṣe dáadáa o. Ìjọ kan máa wà tá a kúrò nípò yìí.
Ó dáa, ẹ ṣe gan-an ni. Ní orí Facebook bákan náà, Honourable Salaudeen Ọláníyì láti Òṣogbo, wọ́n ní akí Mr Speaker, ọ̀nà àbáyọ sí ìṣòro ni wípé kí wọ́n, ìyẹn níbi ìpàdé ìgbìmọ̀ aláṣẹ ilẹ̀ yìí, FEC meeting, gbogbo àwọn mínísítà kí wọ́n wá ọ̀nà àbáyọ sí ẹbú ìfọpo rọ̀bì, ìyẹn ti ilé epo tí petrol orílẹ̀-èdè yìí yóò fi ẹ̀hẹ́n. Nǹkan tó ń gbìyànjú àti sọ ni pé kí wọ́n wá ojútùú sí ọ̀rọ̀ ẹbú ìfọpo rọ̀bì. Wọ́n ní yóò wálẹ̀, wọ́n ní gbogbo nǹkan yóò wálẹ̀. Èrò tèmi nìyẹn. Ilé ìgbìmọ̀ àjọrò kò ní bàjẹ́ o. Ó jẹ́ èrò tiwọn. Ẹ jẹ́ àtúwọ̀ ẹlòmíì tún náwó sókè. Ó yá o. Ẹ lọ, ẹ káàárọ̀.
Oya, God bless you, boss.
Àmín. Ẹ ṣe.
Oya, God bless you.
Àmín.
God bless Ademola Bode the boss.
Àbá mi.
God bless Michael Jijoma the boss.
Àmín, ẹ̀ pọ̀.
And God bless our God. Honourable Adeseko Michael láti ìlú Òṣogbo, mo fẹ́ farabalẹ̀ dàbí
Ó gbà farabalẹ̀, ó yà.
God bless you, boss.
Àmín o.
Nǹkan tí mo náà fẹ́ sọ ni pé àwọn mínísítà tẹ̀sẹ̀ yẹn yẹn, àwọn àti mọ̀gbẹ́ ti yàn wọ́n ná, wọ́n ti yàn wọ́n. Ṣùgbọ́n káwọn náà ṣe nǹkan tí ó fi fún àwọn ọmọ Nàìjíríà. Ṣé àwọn pé tó bá yá ní ìsìn ọmọ gbéṣẹ́ síta, àwọn contractors náà bá máa gbéṣẹ́ fún. Kẹjẹ́ kíṣẹ́ ẹ̀ fún.
À ń gbọ́ yín o.
Ẹ kíṣẹ́ flow síta. Tí wọ́n máa gbéṣẹ́ fáwọn contractors tó ran àwọn tálíkà, ìṣe pé káwọn olówó nìkan máa lówó lọ, kó máa ran àwọn tálíkà náà, kí gbogbo ẹ̀ kówó spread, kẹ́kọ̀ọ́ máa gbádùn lórúkọ Jésù. God bless Nigeria.
Àmín, ẹ ṣe gan-an ni honourable wa. Lórí Facebook, ó ti pọ̀ jaburata ní àyín. Àwọn honourable ti pọ̀ tí wọ́n nawọ́ sókè lórí Facebook Rave 91.7 FM. Ẹni ní abẹnugan, ẹ káàárọ̀, ẹ kú iṣẹ́, ẹ kú ètò, Ọlọ́run yóò mọ̀ fún yín ṣe, àmín.
Èmi ní Honourable Bami Gbọ́ládé Méjì láti ìlú Òṣogbo tí mò ń ṣojú Àrẹ̀sà àti Ìta Olóòkan lápapọ̀. Abẹnugan mi, ẹ̀bẹ̀ kan tí èmi fẹ́ bi àwọn mínísítà wa ni pé kí wọ́n gbìyànjú láti sin ilẹ̀ Nàìjíríà, ilẹ̀ bàbá wọn, bí ó ti tó àti bí ó ṣe yẹ. Ọlọ́run àbá wa fún wọn ṣe wà mí. Ọlọ́run yóò bùkún Nàìjíríà. My lovely speaker, ẹ káàbọ̀ padà sà, ẹ ṣé o. Ẹ jẹ́ ká tó wẹ lómi. Hello.
Hello, sir.
Ẹ kú ojúmọ́.
Èmi ni Honourable Bọ́lá Adéọ̀sùn láti Kélébé. Àwọn tí wọ́n yàn pé kí wọ́n bá wa ṣe tí wọ́n ní wọ́n ṣe wọ́n lọ́hùn kún wọn lọ́wọ́. Torí kò yẹ ká fi ìjọba Buhari ká fi wá máa yin títí Bàbá wa tó wà ńbẹ̀ yìí.
Tinubu.
Àwọn láti fọkàn sí pé wọ́n sìn wá débi tó wù wá. Kọ́lọ́hún ó kún wọn lọ́wọ́. Òòrùn tó sì wà lẹ́yìn náà ó tó òjò gbẹ, kọ́lọ́hún kún wa lọ́wọ́. Kí wọ́n rántí àwa mẹ̀kúnnù, ebi ń pa wá o. Ọlọ́run ní febi pa wọ́n náà o. Kí wọ́n dákun, wọ́n ṣàánú wa o.
Ó dáa.
Wọ́n ṣàánú wa, àwọn náà ra àánú gbà o.
Honourable Bọ́lá kíni lẹ́ẹ̀kan sí? Honourable Bọ́lá kíni?
Honourable Bọ́lá Adéọ̀sùn láti Kélébé.
Ẹ ṣe gan-an ni, adúpẹ́ o. Ẹ jẹ́ ká tún wẹ̀ lómi lórí Facebook. Ẹni ní akí honourable speaker, ẹ kó ètò. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ọmọ ilé ìgbìmọ̀ àjọrò kan sọ wípé ohun tí ààrẹ bá ní kí wọ́n ṣe ni wọ́n yóò ṣe ni wọ́n ní ó rí bẹ́ẹ̀ o. Ẹ ò rí wípé Wike sọ bẹ́ẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ààrẹ ti bá òun sọ̀rọ̀ gidigidi lórí àwọn iṣẹ́ tí òun yóò ṣe ní Àbújá. Tí ààrẹ bá lè fi ẹnìkan jófin nínú àwọn mínísítà tí kò bá ti ṣe dáadáa, yóò jẹ́ kí àwọn yòókù múra sí iṣẹ́ wọn. Ọlọ́run yóò fún gbogbo wọn ṣe, yóò sì ṣe àánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Èmi ni Honourable Túndé Àdìgún láti ìlú Òṣogbo. Ẹ já wẹ lómi ní ojú ìlà náà. Hello, ẹ kú ojúmọ́ o.
Honourable Abdulwaheed Ọlálékan ní láti Kòrò. Arẹnugan.
O.
Mo ń bi ẹnìkan léèrè, ó súnmọ́ mi, ó jẹ́ pé.
Ẹ bá wa gbóhùn sókè, ẹ dákun.
Hello, sir.
Ẹ gbóhùn sókè sí.
Hello.
Ẹ máa gbọ́rọ̀ yín lọ, à ń gbọ́ yábà wọn.
Ó dà sà. Ẹ mo ń bi ẹnìkan léèrè. Mo ní kí ni ìtumọ̀ kánsílọ̀ náà? À wọ́n á wò pé mo mọ̀ fọ́ọ̀nì onífọ́ọ̀nì kọ́. Kí ni iṣẹ́ kánsílọ̀? Kí ni iṣẹ́ mínísítà? Kí ni iṣẹ́ sẹ́wọ̀n local government? Pé gbogbo àwọn táàyè tí kò pátá, ta ló dúró tójú ṣe gan? Ààrẹ nìkan là ń pariwo. Ẹyẹ wo nísìn mínísítà là ń yẹ kalẹ̀ yìí. Ṣé ẹni tí bá ń ṣiṣẹ́ àgíríkì nísìn, iṣẹ́ ọ̀gbìn ló máa ṣe? Ẹni tí Àdàmú Àdàmú tí wọ́n ń yẹ lóṣù lọ náà, ṣé wọ́n wá rí ṣe tí àwọn máa ń tún fún strike oṣù 9 àwọn ọmọ sukùl mọ̀ gbé lórí àti yọrí wo ló fi ṣe? Àwọn ohun ẹ̀lẹ́sọ̀ ọbẹ̀ náà kí ó fi tòun náà kí ó fi tàbí kọ́gbọ́n, torí pé èmi ò mọ táà lórílẹ̀‐èdè ní Nàìjíríà yìí. Abẹ̀ wọ́n, abẹ̀ wọ́n, abẹ̀ wọ́n o, kí wọ́n tó ṣe wọn o.
Ó dáa, ẹ ṣé gan-an ni, a dúpẹ́ gidigidi ní ọwọ́ gbogbo ẹ̀yin honourable nínú ìjókòó ilé ìgbìmọ̀ àjọrò ní àárọ̀ tòní. Ẹ ṣeun ṣeun fún ìfọmọnìyàn ṣe yín o. Gbogbo ilé ìtẹ́ ẹ̀kọ́ lórí Facebook, ẹ má bínú, àsìkò tí kò wá ń papá mọ́ra. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì ń nawọ́ sókè o, ẹ má bínú, àní lè fi àǹfààní lẹ̀ mọ́ nínú ìjókòó ilé ìgbìmọ̀ àjọrò. Àwọn honourable 14 ni wọ́n nawọ́ sókè ní ojú ìlà àti ọ̀pọ̀lọpọ̀ tó kọ àtẹ̀jíṣẹ́ lóríṣiríṣi lórí Facebook. Ẹ ṣeun ṣeun o, iná ò ní tán owó yín o. Àpò ṣàṣàmùrà kan ọ̀gbẹ̀rí, àpò yín ò ní gbẹ fowó àti nǹkan mèremère tí ọkàn yín ń dàníyàn fún. Ẹ jẹ́ kí honourable wa kan bá wa dá àbá kí a so ìjókòó lérò. Lẹ́yìn àbá àkọ́kọ́, kí honourable mi bá wa kéjì àbá náà. Ojú òpó tí à ń lò náà là á lò. Ẹ kúrò níbi tariwo wà, ẹ kúrò ń di rédíò yín. Ó yá o, àbá kí a so ìjókòó lérò. Ó yá o.
Hello, Mr. Speaker. Ẹ kú iṣẹ́, kú ètò.
Ẹ ṣé o, tèyí ò ní jáṣe mọ́. Àmín.
Tòní ò tó ní jáṣe mọ́.
Àmín o.
Èmi ni Honourable Ganiyu Akeem Abusi Náírà láti ìlú Ibà.
Tọ́.
Ojú tèmi fi wo.
A ti ní kí wọ́n dá àbá kí a so ìjókòó lérò, ajẹ́ pé bóyá ọkàn yín ò bá wa lọ́njòkó.
Mo dábàá ká mú ìgbìmọ̀ àjọrò tòní wá sópin.
Ẹ ṣe.
Ẹ má bínú torí fóònù làwa fi ń gbọ́.
Ẹ ṣe gan ni, ẹ yára náwó òkè nínú ìjókòó ilé tó ń bọ̀ nu. Ẹ jẹ́ kí honourable mi kejì àbá kí a lè so ìjókòó lérò fún tòní. Ó yá o, ojú òpó tí à ń lò náà la ṣì ń lò. Hello.
A kú ètò.
Ẹ ṣé o.
Èmi Honourable Ìmọ́lẹ̀ Ayọ̀ Arúgbọ́lá láti Òṣogbo dábàá mo kéjì àbá ká sọ̀pàdé ilé ìgbìmọ̀ àjọrò kẹfìrọ̀.
Honourable Ìmọ́lẹ̀ Ayọ̀ kí ni?
Arúgbọ́lá.
Arúgbọ́lá látòṣogbo.
Ó dáa, ẹ ṣé gan-an ni. Ẹ dẹ̀ jẹ́ lórúkọ gbogbo àwọn honourable wa, ẹ jẹ́ káwa náà ká máa fi àsìkò yìí ká fi máa kí abẹnugan tẹ́lẹ̀ rí tán wá ti wà ń pò gíga báyìí ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn aṣojú orílẹ̀-èdè Nàìjíríà sí Mexico, Ambassador Adéjàre Bello. Ọ̀la gangan ní ọjọ́ bí wọn, ṣùgbọ́n ẹjẹ́ á máa kí wọ́n lẹ̀ torí àsìkò wọ̀ báramu pẹ̀lú ti Mexico. Akínyìn o, Ambassador Adéjàre Bello, lágbára Ọlọ́run, gbégbé ìgbésókò wájẹ ẹ lọ ẹ bọ̀ láyọ̀, iṣẹ́ ìríjú yín fún orílẹ̀-èdè Nàìjíríà kò ní di bá mi. Akínyìn o, àṣọdúnmọ́dún ní ṣí àwọ̀ àṣọdúnmọ́dún, aṣọ́ròmọ́rò ní ṣí àwọ̀ àṣọròmọ́rò. Honourable Ambassador Adéjàre Bello, happy birthday. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe ọjọ́ ìbí nínú ilé ìgbìmọ̀ àjọrò, akínyìn bákan náà, ẹ ṣe gan-an ni o, ẹ̀mí yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún. Torah inscription honourable náà ni ọ́, àdúpẹ́ gidigidi. Gbogbo àwọn tá a jọ ṣe, mo mọ rírì yín o, ẹ kú ìkọ́wọ́ tì mí. Mo dúpẹ́ lọ́wọ́ akójanu ilé ìgbìmọ̀ àjọrò ní ọjọ́ tòní, Honourable Damilọ́lá Raphael, tá a jọ ṣe nínú ìjókòó ilé ìgbìmọ̀ àjọrò, àwọn tí ó jẹ́ amójú ẹ̀rọ tá a jọ ṣe náà, mo dúpẹ́ gidigidi ní ọwọ́ yín. Gbogbo ẹ̀yin honourable, àtúnjọ pàdé lógo Ọlọ́run nínú ìjókòó ilé tó ń bọ̀ ní ọjọ́bọ̀ ọ̀sẹ̀ tí a wà yìí. Gbogbo àwọn ikọ̀ tí a jọ ṣe ìjókòó ilé ìgbìmọ̀ àjọrò, Oyèdèjì Oyíndàmọ́lá tí a jọ ṣe àti Abdul Mumin Ẹniọlá tí a jọ ṣe, Abọ́dúnrìn Ẹniọlá tí a jọ ṣe àtàwọn yòókù, ẹ ṣe. Ọpẹ́ lọ́wọ́ olóòtú àgbà fún ìjókòó ilé ìgbìmọ̀ àjọrò, Fẹ́mi Adéfìlá. Èmi tí mo jẹ́ abẹnugan fún ìjókòó ilé ìgbìmọ̀ àjọrò ní Right Honourable Adéyẹmí Ọlábọ̀dé. Lẹ́yìn àbá látẹnu Honourable Akeem Abusi Náírà láti ìlú Ibà, tí Honourable Ìmọ́lẹ̀ Ayọ̀ Arúgbóọlá láti Òṣogbo kejì àbá náà ni mo ń so ìjókòó lérò títí di ọjọ́bọ̀ ọ̀sẹ̀ tá a wà yìí.
Mr. Speaker.